Man, I don't ever want to see you in my house again. Now leave.
I say get out! Get out of here! Go! You must be mad.
Ọjọ́ tó bá wọrú aṣọ ìjáde kúrò nílé, I swear down, I can kill you that day.
Ọmọ aráyò ní rídìí yín.
Ẹ come, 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 come. Ọmọ aráyé ò ní rí. That one na cause for our own side now.
Pé ọmọ aráyò ní rídìí yín.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n ń gbé wa fún, tí wọ́n ò bá rí ìdí, báwo ló fẹ́ da tọwọ́ wọn lẹ̀?
Ooo, ó ti yé mi, na true ìyá.
Nígbà ìyá rẹ lóyún rẹ tẹ́ bí ọ èpè lágbà kágbóhùn ìyá kágbóhùn ọmọ ohun bàbá ò ṣe é gbọ́ wọn ọ̀rọ̀ wọn mi gbọ́ títí tá a fi dọ́ tó fi dijọ́ kó mọ́ o dijọ́ kó mọ́ èmi náà mọ́ lọ ìsájì ìyá rẹ kó lọ síbítù.
Kí ni gbogbo bullshit yìí ná? Èmi àti yín a jọ wà ní same class ni. Ẹ jẹ́ akọ́lẹ́kọ̀ọ́. Èmi gan wà lé fún ìjọba bẹ́ẹ̀ kọ́ mi lẹ́kọ̀ọ́.